Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Wà ń bí ẹ bá wa juwọ́ sí gbogbo ilé, ẹ bá wa kí wọn. Bẹ́ẹ̀ náà ni lára àwọn àbúrò bàbá tí wọ́n wà ní àyín, gẹ́gẹ́ bá a ṣe máa sọ lọ́dọ̀ wa. Ó ní Àlàbá Olùwà, ara àwọn àbúrò bàbá wa tó dolóògbé ni. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí ọdún kó jìnnà síra wọn.
Wàláì tàláì.
Olórin bẹ́ẹ̀ bí lónìí, Bíọ́lá S1, tí wọ́n mọ kọlù kẹ́kẹ́ sí wa ń bàdí. Ṣùgbọ́n kó ṣe sùúrù torí pé lábala lábala gbogbo rẹ̀ ó mọ̀ wá. Bí mo ṣe ń kí gbogbo àwọn àbúrò bàbá.
Àyìndé mi dáadáa, mo pé ẹ sí olú ọmọ, ọmọ dáadáa ni ọmọ òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ jẹ́ jọ wọlé. Ẹ káàbọ̀ síbí tọ́mọ tí mo fẹ́ràn lára ọmọ tó kù. Ní tí mo fẹ́ràn jù lára rẹ̀ ni pé àǹkó aṣọ ni ẹ máa wọ̀. Tó o mọ̀ pé ọ̀pọ̀ ọkùnrin ni ò lè mú ìyàwó rẹ̀ jáde ní ayé tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ àlejò wa kó gan yóò sọ fún ọ ni yóò ní ọyá ìwọ ìyàwó mi máa ń sọ wájú. Sọ fún ẹ pé mi náà ń bọ̀ lọ́hùn. Nígbà tí ò ṣe é mú jáde. Kèsì ìṣe ọ̀pọ̀ obìnrin náà lèèyàn lè mú jáde, àwọn kan náà wà tọ́jà pé inú ilé lọ́yẹ̀ wọ́n máa wà 24/7 torí adójú.
Kí ló fà á?
Ọ̀rọ̀ ẹ̀fọ́ kò fi rú sí i. Mo wá ń sọ fún mo ní láyé rẹ tó wojú mi dáadáa, mo fẹ́ràn irú, máa bá ń fi irú sọ́bẹ̀, mo fẹ́ràn irú, bó o bá tún dáná tó fi irú sí i, èmi àti ọ̀kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Torí irú yìí náà.
Kí n mà kí n má sọ bẹ́ẹ̀. Bó ṣe dọjọ́ kejì láàárọ̀ kùtù níyàwó mi pògì ló fi irú sí i.
Ìyàwó.
Ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta táwọn fámìlì sì wà kí a pé ẹ kú ayẹyẹ àná ó ṣe jọ̀lọ́ fàìsì fún ó tún fi irú sí i.
Wàá ṣeré.
Gbàjọ́ dàárọ̀ ọjọ́ Jímọ̀, àwọn àlùfáà náà wá, wọ́n tún ní kí wọ́n wá tún ṣe ètò àdúrà fún ánú ilé as the new wedded couple. Lọ́ba náà ní sọ̀báìsì fáwọn àlùfáà, mo ní dákun ò ní dààmú, wọ́n fọ́n sọ̀báìsì kankan. Wọ́n jẹ́ kí àdúrà tí wọ́n ti ṣe fún ẹ, wọ́n jẹ́ kó di èpè. Òtútù mú díẹ̀ láàárọ̀ ọjọ́ báwọn àlùfáà ṣe ṣàdúrà fún atán bẹ́ẹ̀ lọ́wọ́lé lọ ńgbà tí ó jáde ìyàwó mi kò tí ì báwọn àfáà ó tún kó rúbò. Ọyá ń sọ fún mi irú òde wo ló rò pé èmi ò múrú ìyàwó èèyàn lọ́kọ́ lọ lójú tì mí.
Tó ní ó jà náà bẹ́ẹ̀.
Ó lè má dáná ń bẹ, wọ́n lè kó oúnjẹ ní kọ́ máa bèrè pé ṣé wọn ò lè rú tọ́pọ̀ jù báyìí lọ. Ìyàwó mi ẹ̀ lè mú jáde láyé láyé fún àbàlẹ̀.
Bàbá.
Ẹ ò ọmọ ètò tún wá fọ́ nì.
Kí ni nǹkan o?
Màá já ọ sí i. Tó yóò ti pẹ́ tí ọmọ tó ti fi ikú ṣàgbà wa lónìí, ọpẹ́ tẹ̀mí àti ẹ ti jọ wà. Ó sì jọ ọmọ tẹ̀mí fẹ́ràn.
Ó mà ṣe o.
Nígbà tó ń wà ní bíi 15 years,
Ní ọdún 15.
Tó wà ní GSS, ó wà ní SS2.
SS náà lẹ̀ ká ń gbà wọn ní àbíkọ́dá.
Èmi wà ní bíi 72. Bẹ́ẹ̀ ni. Òun wá wà ní SS2. Mo wá wò pé ibi ìdàgbàdé o, ọpọlọ mi ò lè gbéwèé mọ́. Ó sì wù mí kí n kọ́jà. Mo wá ní wọ́n fi mí sí kíláàsì tó ń wà pé ọmọ náà ni gbogbo tó bá ti kà wọ́n máa bá àṣẹ ẹ̀sẹ̀ mi. Àṣọ náà mọ̀wé. Nígbà tá a fẹ́ ṣe ẹ̀sáàmù àkọjáde jáàmù ni mo mọ̀ pé kọ́ mọ̀wé. Mo bá bá mo ní dákun ọmọ bóòlù á ṣe ka ìwé yìí tá a fi páàsì ẹ̀sáàmù ọmọ tó sọ fún mi.
Kí ló wí o?
Ó ní bàbá ó láàlè páàsì. Mo kí láwàá ṣe tá a fi páàsì. Ó láfi tá a bá ń ṣe runs.
Nílẹ̀.
Èwo lẹ̀ ń pè runs? Ó ní àǹsán bíi 30,000 fáwọn èèyàn kan.
Bíọ́lá S1.
Níbo DJ wà?
DJ yóò wálẹ̀.
DJ dákun pé wálẹ̀ náà ní dáàmú.
Fún mi, ó ní à ń san 30,000 fáwọn èèyàn kan. Àwọn wà jókòó nù họ́ọ̀lù pé kó tó di pé wọ́n gba ìwé lọ́wọ́ wa o, à ń sáwọ̀ orí fóònù wa. Lọ́kàn bá balẹ̀, mo bá kó 30,000 tèmi àti tiẹ̀ fún torí pé lòó náà ń gba ọmọ kékeré ni. Mo ní kọ́ lọ rèé san. Lábájókòó nù họ́ọ̀lù là ń retí àǹsà
Pé yóò wọrí fóònù.
bóyá wọlé o. Ó kù 20 minutes wọ́n gbàwé lọ́wọ́ wa, àárín nǹkan kan. Àmọ́ kan wá balẹ̀ pé àárín nǹkan bí lónìí. Gbogbo àwọn ẹgbẹ́ wa yòókù, àwọn yòókù pépà. Àwọn ò ní nǹkan kan kù. Àmọ́ kan wá balẹ̀ pé níbí lónìí sẹ́, á kùn nǹkan. Ó kù 15 minutes wọ́n gbàwé lọ́wọ́ wa, àmọ́ rí nǹkan kan.
Kí ló dé?
Ọmọ ìjọ sanwó ni ó lóun sanwó fún wa. Bàbá sá jókòó. Ó kù 10 minutes àrí nǹkan kan. Kí ló dé? Ó ní bàbá ẹ fọkàn balẹ̀ níbí lónìí á kún nǹkan. Lèmi náà bá fọkàn balẹ̀ bá kún nǹkan. Sọ nígbà tó kù 5 minutes dáàrí nǹkan kan mọ́ mọ̀ bá kún nǹkan. Mo yá mú pẹ́ńsù mi, èyí jẹ́, èyí àjẹ, èyí jẹ́, mo fi kún gbogbo ẹ̀ délẹ̀.
Èyí yóò jẹ.
Ó sì mọ̀ pọ́nmọ tó bá kọ́ sọ̀míìtì lọ́mọ̀wé jù.
Bẹ́ẹ̀ ni.
Ni mo dìde pé lọ sọ̀míìtì lọ náà tẹ̀lé mi. Bá a ṣe déwájú fijilétọ̀ kà fún pépà báyìí bẹ́ẹ̀ ni mẹ́sẹ̀gì wọlé fóònù pápá pápá. Mo ní rán lè tún pa. Bóyá ọmọ tó ní kílínà ó lò ní kílínà ṣá padà sórí àga wa. Lápadà lájókòó lápá gbogbo tá a ti kùn rẹ́ fùfùfùfù. Èmi máa kọ́ mú fóònù lápò tí ìyẹn mẹ́sẹ̀gì wò kọ́ mi bá ka I love you. Mọ́nà mọ́nà àtijọ́ ló ti bẹ̀rù mi bí òyèyè ń dókò díẹ̀ nà. Ìwọ máa bẹ́ tò lọ, èmi ó tún padà wá.
Ńlẹ́ o bàbá dáadáa, bàbá alárìíyá original. Ọlọ́run ló ní ọmọ tí ìwà kùn tó bá wọn o. Ṣé gbogbo ẹ̀ náà lọ́wọ́ parẹ́? Ó mà ṣe o, owó jóná ẹ tún fẹ́ẹ̀lì. Ọlọ́run ó fòfò rẹ̀ mí o. Ó ga ó lágbára. Ẹ rí i pé bí bàbá alárìíyá òun àti bàbá bó ṣe ṣe ń jọ́ náà, òun ló padà sọ lẹ́yìn bàbá yìí. Bó parọ́ ni bóòtọ́ ni ó gbóhùn àti àbíbò ni. Mo kí gbogbo àwọn àbúrò bàbá wa, Ẹnjíníà Abdulrasheed Kọ́láwọlé Àkànní. Mo kí bàbá wa Wàsíù Amusa, àbúrò bàbá wa Kọ́láwọlé Àkànní Amusa ni. BFR ò ní ṣubú láéláé. Mo kí àbúrò bàbá Sekinat Dosunmu. Tẹ bá wà ń bí ẹ bá ń dìde kẹ́ kí gbogbo lé o. Àbúrò bàbá wa Ẹnjíníà Abdulrasheed Kọ́láwọlé Àkànní Amusa ni ìyá wa Sekinat Dosunmu. Bẹ́ẹ̀ ni mo kí ìyá wa Bilikis Dosunmu táwọn náà bá.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.